Ọ̀dọ́mọkùnrin tó sọra ẹ̀ di obìnrin òjijì ní Idris Okuneye tí gbogbo ayé mọ̀ sí Bobrisky, ó mà ti ń gbèrò láti gbẹ̀mí ara ẹ̀ báyìí o, èyí tí ó dariwo ńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n tí ọmọkùnrin náà tó ti sọ̀rọ̀ tuntun síta báyìí, tó sì ti jẹ́ kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti ń yẹ̀yẹ́ ẹ̀ tó ti ń bugbọ́n pé wọn ò lè dúnkokò mọ́ ẹ̀mí òun o, àti pé òun ti ṣetán báyìí láti gbéná wojú ẹnikẹ́ni àti láti kojú nǹkan tó bá ṣẹlẹ̀ báyìí. Ẹ rántí pé orúkọ Bobrisky ó tún tàn jáde nínú ọ̀sẹ̀ tá a wà yìí nígbà tí ọkùnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára ní tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ìyún Martin Otse, ẹni tó pè ọmọ sí Very Dark Man, tó tú àṣírí fọ́nrán kan síta níbi tí Bobrisky tó ti ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù tó ń tú àṣírí wípé lásìkò tí òun wà nínú ọgbà ẹ̀wọ̀n lórí bí àjọ EFCC bá ṣe gbé òun lórí ìṣòwò ìnáwó náírà ní ìnákúnàá, wípé oṣù bíi 3 tóun lò lọ́gbà ẹ̀wọ̀n náà òun kò lò nínú ọgbà ẹ̀wọ̀n, inú yàrá òtẹ́ẹ̀lì kan lòun ti ń lò, táwọn sì parọ́ fáwọn aráàlú pé inú ọgbà ẹ̀wọ̀n lòun wà. Ní báyìí níṣẹ́ lọ̀rọ̀ yìí mà ti di wàhálà tó di pé ọ̀gá àjọ EFCC yan alága wọn pátápátá, Pásítọ̀ Olúkóyèdé, tí ó ti pàṣẹ pé kán ṣèwádìí, tí ìjọba àpapọ̀ nípasẹ̀ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ààbò inú ìlú ìyún ọ̀gbẹ́ni Túnjí Bello Túnjí Òjó, tóun náà sì ti pàṣẹ pé kí wọ́n ṣe ìwádìí àwọn ọ̀gá ọgbà ẹ̀wọ̀n tí wọ́n gbàbọ̀dè lórí ọ̀rọ̀ Bobrisky. Nígbà tí ọ̀rọ̀ yìí ti ń di ariwo tó sì ní wọn yóò tún Bobrisky gbé àti pé ó ṣeéṣe kó wá ṣẹ̀ṣẹ̀ lọ ṣẹ̀wọ̀n tí ò ṣe, ẹni Bobrisky máa lọ kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára wípé àwọn èèyàn wọ́n dalẹ̀ òun àti pé gbogbo àwọn tí wọ́n ń wá ìṣubú òun wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti báyé òun jẹ́, tó sì ní wọ́n ti ṣàṣeyọrí báyìí. Bobrisky wá jẹ́ kó di mọ̀ pé òun kò ronú láti gbẹ̀mí ara òun rí, ṣùgbọ́n òun ti ń ronú báyìí bóun yóò ṣe para òun. Bí Bobrisky ṣe kọ ọ̀rọ̀ yìí láriwo ńlá máa sọ, ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ náà ti di ariwo pé Bobrisky máa fẹ́ para ẹ̀, inú máa padà lọ pa ọ̀rọ̀ rẹ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tó tún kọ sórí ẹ̀rọ ayélujára Facebook ẹ̀, níṣẹ́ ni Bobrisky, ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, ó máa pariwo síta. Ó ní gbogbo àwọn tó ń dúnkokò tó ń fi ẹ̀wọ̀n tó fi ń dẹ́rù bòun, ó ní ká jáwọ́, ó lẹ́rù bòun báyìí, ó lẹ́rù òbodò ẹni tí ó wẹ̀ tí ó torí bọbẹ̀, ó ní gẹlẹ́rù máa ń bà. Ó ní ní báyìí òun ṣetán fún ìwádìí, ṣùgbọ́n kì í ṣe ní ọ́fíìsì àjọ EFCC tó ti tì òun mọ́lé nítorí pọ́n ṣojú ṣáájú. Ó ní kódà fọ́nrán tí wọ́n fi síta tí wọ́n ní òun fi sọ̀rọ̀ pé òun kò ṣẹ̀wọ̀n, inú yàrá ọlọ́yẹ̀ kan lòun ti ń ṣe fàájì, ó lóun kọ́ lòun sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, ọ̀nà pàrọ̀ mọ́ òun ni. Ó lóun ṣetán báyìí láti pàdé ẹnikẹ́ni ní ẹjọ́, òun sì ṣetán láti jà. Ní báyìí lẹ́yìn tí Bobrisky tó lóun fẹ́ parọ́ òun, ètò dàríwó ńlá, ọmọkùnrin náà ó mà tó ti sọ̀rọ̀ tuntun báyìí o, tó sì ti jẹ́ kí gbogbo àwọn tó fi ń ṣe ẹlẹ́yà tó ń bú mọ̀ wípé òun ti ṣetán fún ohunkóhun tó bá ṣẹlẹ̀, òun sì ṣetán láti pàdé àwọn tó ń fẹ̀sùn kàn òun ní ilé ẹjọ́.